Ṣe rí àwa keypad warrior tá a mọ òyìnbó kọ, ẹ jẹ́ ká rọra o. What happened to Oríyọmí Hamzat àti Sílẹ̀kùnọlá Naomi àti the school principal can happen to anybody. Ó lè ṣẹlẹ̀ sí ẹ. So stop talking as if you are smarter or you are above and beyond any mistakes, bí ẹni pé o ti gbọ́n ju mistake lọ. Gbogbo wa la mọ̀ pé good intention làwọn people yìí ní o. Gbogbo wa la mọ̀ wípé their aims was not to gather these children wípé kí wọ́n tẹ̀ wọ́n pa, kí wọ́n fẹ́ fi kú wọn ṣe. Their aim was to make these children smile, and unfortunately it has been happening. Wọ́n ti ń ṣe kò ń ṣọ̀rọ̀ 2, 3, 4, 5 years tán dẹ̀ ti ń succeed lórí ẹ̀. They are just victims of honest mistake. So kí a máa sọ fáwọn kan dáhùn sọ wípé kán jọ kán bá wa ṣàánú wọn, wípé we are just being sentimental. I think it's a form of shallow reasoning, or probably you have something against Oriyomi Hamzat or Shilekunọlá himself. This is not being sentimental, this is just being human, showing empathy. I think ẹni tó rí ẹ bá pẹ́, ẹni tó bá ní làákàyè á mọ̀ wípé àti àwọn ọmọ tó kú, àti òbí àwọn ọmọ tó ń ṣọ̀fọ̀, àti Alhaji Oríyọmí Hamzat, àti Sílẹ̀kùnọlá Naomi olórí fúnra ẹ̀, àti school principal, gbogbo wọn ni victims of this event. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, they are all victims, because tó bá mọ̀ pé bó ṣe máa ríre ni wọn ò ní kó èèyàn jọ. You are talking of proper planning. Ṣé ẹ̀yin Nigerians tó jẹ́ wípé tí epo mọ́tò epo bá ń lọ, despite bí epo a ṣe sọ wípé petrol ó dangerous tó, tí mọ́tò petrol bá sì ṣubú lulẹ̀ lẹ́ni, Nigerians àwa la ṣòro control jù. Kí wọ́n lọ kó sójà 20 síbẹ̀, 100 soldiers síbẹ̀, àwọn Nigerians á lọ máa kó epo yẹn. Dísà ìpa wọ́n ti rí àwọn tó ti ṣẹlẹ̀ sílẹ̀ ní tẹ́lẹ̀ rí tó jẹ́ wípé wọ́n jóná, àwọn Nigerians á sì lọ, wọ́n ní gbọ́ràn. Besides, kí ló ṣe yín tẹ̀ kàn type rubbish? Ṣé ẹ ń ṣe lára máa yìí tẹ́lẹ̀ ni, àbá rí nínú yín tẹ́ ti ṣèwà ìbàjẹ́ tán ti gbẹ́jọ́ yín lọ sọ́dọ̀ Oríyọmí, tó jẹ́ wípé ẹjọ́ tó dá kò tẹ́ yín lọ́rùn, tẹ́ wá believe pé this is the time láti gbógun tì í? À ń sọ̀rọ̀ wípé wọ́n pè nǹkan ní 10 a.m. in the morning. Àwọn security personnel sign pọ́n máa dé láago 8 àárọ̀. The sad incident happened around 6:30 a.m. to 7 a.m., even when the event has not even started. Ṣé Oríyọmí, ṣé carelessness Oríyọmí ló fi ní kán lọ pé torí pé wọ́n tètè ṣí géètì, torí pé wọ́n dúró kí event ṣẹlẹ̀, pé kí àwọn kan lọ máa ju ọmọ láti orí fence? How can you blame someone for that? Ṣé torí pé Oríyọmí careless ló ṣe ní kán gbé ọmọ oṣù 3, ọmọ ọ̀sẹ̀ 3 wá sí ibi kíní? Ṣé ọmọ ọ̀sẹ̀ 3, ọmọ oṣù 3 fẹ́ wá gba scholarship yẹn? Ẹ̀yin tẹ́ sọ wípé wọ́n promise wọn ní scholarship, ṣé ọmọ oṣù 3, ọmọ ọ̀sẹ̀ 3 fẹ́ wá gba 5,000 ní? Àbí báwo la ṣe ń reason báyìí? Oníkálukú kan sọ tiẹ̀, oníkálukú sọ tiẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ṣé nǹkan míì wà lórí ọ̀rọ̀ yìí ni? Is there anything? Ẹ rọra. Àti Naomi, àti principal, àti Oríyọmí, àti àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ sí, àti àwọn tí ọ̀fọ̀ ṣẹ̀, they are all victims. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. This is not being sentimental, this is being realistic. Kò dẹ̀ ń ṣẹjọ́ yín. Ẹ̀yin tí ṣẹlẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀, tí ò tí ì ṣẹlẹ̀, tẹ́ ti set ring light, tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní bú governor, tẹ́ ti ń bú minister for kíní kan, tẹ́ ti ń bú woman yìí, kíní social kíní yìí, tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní bú, tẹ́ ti ń drag wọn wípé we use sweep this under the floor, they must be brought to book náà, lẹ́ push, lẹ́ fa gbogbo eléyìí. Ṣebí the following day ni wọ́n lọ tẹra wọn pa l'Àbújá lórí pé wọ́n fẹ́ fún wọn ní rice ọdún. Ẹ ṣe bọ́ síta kẹ wá máa gbé wọn ṣépè, kẹ máa sọ wípé àwọn tó lọ pín rice ọdún must be brought to book? Èyí tó ṣẹlẹ̀ ní Imo land, ṣé Imo mi ìmọ̀ state yẹn, àbí Onitsha, àbí nǹkan, bóyá Anambra, bóyá Onitsha ni, mi ìmọ̀, ní Catholic Church tán ti lọ ń pín oúnjẹ ọdún fún àwọn èèyàn, tán ti ara wọn pátá dé ń wo evidence òkú wọn lórí social media. Ẹ̀yin Yorùbá tẹ́ gbógun tí Oríyọmí, tẹ́ bẹ̀rẹ̀ sí ní drag gbogbo ìjọba, Wípé bíi pé kán ṣàlọ́ mú Oríyọmí àti Naomi kan bẹ́ orí wọn. Ẹ bọ́ síta náà, kẹ́ni kọ́ lọ dáná sun church yẹn, kẹ́ni kọ́ lọ arrest Catholic priest tó ń pín oúnjẹ. Is there anything we are not seeing about this thing? Kí ló ṣe wá? Ẹ tiẹ̀ sọ̀rọ̀ bí èèyàn náà. Ọ̀tọ̀ lọ́gbọ́n orí, ọ̀tọ̀ ní ẹ̀kọ́ òwe. Ẹ kàn ta, ẹ̀ ń type, ẹ̀ ń type, ẹ̀ ń type, ẹ̀ ń type bí ẹni wípé kìíní ẹ já fọpọlọ sí i. Ta ni nǹkan tó ṣẹlẹ̀ yóò lè ṣẹlẹ̀ sí? Ta ni nǹkan tó ṣẹlẹ̀ yóò lè ṣe? Ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín, tó bá dìgbà àwẹ̀ báyìí, lẹ máa bọ́ sádùúgbò, lẹ máa máa pín gàrí, lẹ máa máa pín rice fún àwọn less privilege. Ẹ dẹ̀ ti ń ṣe látọdúndọ́dún tí ò dẹ̀ bú yín lọ́wọ́ bọ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn Oríyọmí, ìlọ́pọ̀lọpọ̀ òfin ní ṣe mọ́ báyìí tán fi wò wípé àìgbóró ti le jù báyìí lọ. Ó dàbẹ́ ni pé crowd tọdún yìí, àwọn ò ní lè control. Èmi gan fúnra mi ti ń plan àti ṣe oúnjẹ àwẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ ni mo fi wò wípé à bóyá tí n bá ṣe oúnjẹ àwẹ̀, bóyá àwọn èèyàn máa ti ọwọ́ ara wọn bojú náà, àbí wọ́n máa tira wọn pa ni. Ṣé torí pé kì í ṣe ẹ̀yin ló ṣí mọ́ lórí, ẹ̀yin ló ṣẹlẹ̀ sí? Ẹ bá lè sọ̀rọ̀ àlàáfíà, ìdákẹ́ náà. Ẹ̀dẹ́ Ìbàdàn Mèsì ọgọ̀, ẹ jọ̀ọ́, ó dà ń pẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Ó dà ń pẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Oore ni Oríyọmí ṣe yín, oore ni Naomi fẹ́ ṣe yín o. Kò sí abiyamọ kan ẹni bá fẹ́ pa ọmọ ọlọ́mọ jẹ, kò ní ṣe ní gbangba bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà mọ̀, good intention ló tán sọ à o. Ẹ jọ̀ọ́, ẹ dìde lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ abẹ́ ìjọba ni o. Ẹ̀yin tẹ́ dẹ̀ rú náà sí torí Yọmí bá ṣẹ̀yìn láyé ọ̀tọ̀, àbí tẹ́ bá ń ṣe lára ẹ̀ láyé ọ̀tọ̀, ẹ sì sinmi náà. Ebe èèyàn alára ara ni gbogbo wa. Ẹ jọ̀ọ́ jàre, ẹ má bínú, ẹ ti jẹ́ kí n máa wà emotional ní jàre. Ẹ jẹ́ ká jẹ́ kó rí wá pè. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ bá nírú Oríyọmí àbí Sílẹ̀kùn Ọlá àbí principal school yẹn kan nínú family yín, ṣé ẹ máa wá give away kiri ni? Ẹ má jẹ́ àṣẹra wa o. Ẹ jọ̀ọ́ jàre.